ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، من يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a dá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tó tọ́ sí, ọba tí ọpẹ́ tó yẹ, ọba tó ṣe mí pẹ̀lú yín ní èèyàn tí yóò ṣe wá ní ẹranko, ó tún wá padà ṣe wá ní èèyàn láàrin àwọn èèyàn. Èyí ni ó ṣe wá ní ohun tá mọ̀ ní èèyàn tó ní Islam lára, kò wá padà ṣe wá ní ohun tá mọ̀ ní èèyàn láàrin àwọn ẹranko, èyí ni àwọn tó jẹ́ kèfèrí. Nítorí pé gbogbo ẹni tá mọ̀ ní ẹni tí ò bá ní Islam lára, àpèjúwe dàbí ohun tá mọ̀ ní ẹranko ni o, kódà wọ́n tó padà nù ju ohun tá mọ̀ ní ẹranko lọ. Àwa wá dúpẹ́ fún Ọlọ́run ọba tó ṣe àwọ̀ àwọn nǹkẹ́ báyìí fún wa, léyìí táwa náà gangan àpadà mọ̀, àkànwá gbọ́njú alájú la wá ríra wa nínú àwọn ìkẹ́ yìí. Ìkẹ́ yìí Ọlọ́run wọ́n jẹ́ ó fòmí pẹ̀lú yín dá o, jẹ́ kí ìṣẹ́ náà kó mọ pẹ̀lú abẹ́ títà fi jáde kúrò láyé ni. Islam sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam, ọbẹ̀ Ọlọ́run òun ni kó jẹ́ ohun tá a mọ̀ ní ohun tẹ́mi pẹ̀lú yóò fi mọ ṣẹ̀sìn o tí dìgbà tá a fi lọ bá Ọlọ́run. Gbogbo ìjọ tí ó bá wá padà wá yá tèmi àti ẹ̀yin tá lọ bá Ọlọ́run, mo sáde Ọlọ́run, mo ké pe Ọlọ́run. Ọlọ́run ò gbà wá, kó sì jẹ́ á padà pàdé sọ́dọ̀, ká padà sọ́dọ̀ rẹ Ọlọ́run lẹ́nu tó Ọlọ́run tó yọ́nú sí àbọ̀ rẹ̀ ni, mọ́ bínú sí àbọ̀ wa Ọlọ́run. A padà wá tọrọ ìkẹ́ ìgà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tó bá mi àlékè ọlá ó rán wá ayé láti fi wá jẹ́ ohun tamọ̀ ní àtùpà fáyé, ó sì padà dún gẹ́bí tọ́lọ́run bá ṣe ní kó dún, ó sì padà rìn gẹ́bí tọ́lọ́run bá ṣe ní kó rìn. Ìkẹ́ ìgẹ́ Ọlọ́run kún bá Ànábì wa Muhammad o, àwọn ahálẹ̀, àwọn sàábà àti gbogbo àwọn ẹni tó fẹ́ ṣe ìṣẹ̀mí ayé wọn fi jẹ́ ti Rasulullah sallallahu alayhi wa sallam. Ìkẹta ń tọ́ Ọlọ́run jọ mọ́ bá wọn. Lẹ́yìn wá gbà yẹn, ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, Ọlọ́run ní kí èmi pẹ̀lú yín ká tún mọ pàdé lérí ètò lónìí. Èyí níbi ohun tá a mọ̀ ní topic tí ó jẹ́ topic kan tí ó gbajúmọ̀ tó sì dá púpọ̀, tó sì pè é ṣàkíyèsí, tó jẹ́ ohun tá a mọ̀ ní topic kan. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, béèyàn ò bá padà ṣọ́, ó súnmọ́ kó onítọ̀hún padà lọ kábàámọ̀ lọ́dọ̀ Ọlọ́run, kàbí pé onítọ̀hún ló padà kábàámọ̀ lọ́dọ̀ Ọlọ́run nígbà tí ò bá ṣọ́ àwọn ihun tó yẹ níbi ìṣẹ̀mí ayé Tí ó sì wá jẹ́ kí tọ́pìkì tá a fẹ́ sọ nípa rẹ̀ yìí kò ṣàkíyèsí ẹ̀ ní ìṣẹ̀mí ayé rẹ̀. Ẹ wà ní kí wà ní tọ́pìkì náà jẹ̀mọ́, kí ni tá a mọ̀ ní títìrì tá a fẹ́ bára sọ̀rọ̀? Òun náà ní fàáhíṣàtú zina, fàáhíṣàtú zina mafasiduha wa adraruha. Aburú tí ń bẹ fún tá a mọ̀ ní ìṣe ṣìnà, aburú tí ń bẹ fún tá a mọ̀ ní kàbí ìbàjẹ́ ṣìnà, ṣìnà ìbàjẹ́ rẹ̀ àti ohun tá a mọ̀ láburú tó rọ kiri ká rẹ̀, ìbàjẹ́ ṣìnà, èyí ni ṣìnà ṣíṣe àti aburú tí ó rọ kiri ká ṣìnà. Ṣé ṣìnà ń jẹ́ ohun tó dáa ni? Mo kà ní pé tá a bá ti wo tọ́pìkì yìí, á ti mọ̀ wò pé ṣìnà ní ìpìlẹ̀ o kì í ṣe ohun tí ó dáa, kì í sì ṣe ohun tí ó yá èyí tí mùsùlùmí gbọ́dọ̀ máa ṣe. La fi ń pè ní ìbàjẹ́ ṣìnà. Ìtumọ̀ ń pé tó bá yẹn pé ohun tó dáa ni, a ní mọ̀ pé ní kí ni ìbàjẹ́ ṣìnà, a sì ní mọ̀ pé àwọn ohun tá a mọ̀ láwọn aburú tó rọ kiri ká rẹ̀ jẹ̀mọ́. Èyí ẹ̀ lásọ̀ sí fẹ́mi pẹ̀lú yín. Ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Ká tó wọnú tọ́pìkì, ẹ̀yà ṣàlàyé ráńpẹ́ kan fún wa níbi ohun tá a mọ̀ lọ́rọ̀ ṣìnà dé. Kí là ń pè ní ṣìnà nínú Islam? Kí là ń pè ní ṣìnà lọ́dọ̀ Yorùbá? Èmi àti ẹ̀yin, ihun tó dá wa lójú tó sì yé èmi pẹ̀lú yín pé tọlọ́hun làṣẹ, òun lọ́ba tí ó sì padà pa àṣẹ fún wa, tí ó pe nǹkan yìí báyìí pé èyí ni mò ń wá kẹ́ ẹ ṣe, èyí ni kẹ́ mọ́ ṣe. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam papọ̀ wa padà wá ṣe kí ni ló àkànmí lórí rẹ̀, ló sọ̀rọ̀ lórí rẹ̀. Ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́ jùlọ ní Islam tẹ́ fi dédé àsìkò yìí fi gbọ́ mi lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ á gbọ́yé o, ẹ jẹ́ ó yé wa o ní pé kí ni ihun tí Islam ń pè ń ṣìnà, òun kọ́ làwa kàrọ̀ yìí ń pè ń ṣìnà o. Táwọn ò bá sì pé ohun tí Islam tó ń pè ń ṣìnà, tá a bá pè ń ṣìnà, àwa bá ń pe ohun tó wu àwa tàbí ohun tá a ṣe ìtọ́nù ńlá kalẹ̀, tá a bá pè ń ṣìnà, aburú ló jẹ́ ló fún tòun nígbà tó bá padà déwájú Ọlọ́run. Nítorí pé ohun tó ń pè ń ṣìnà yẹn, táṣetánù padà sọ ń gbòun ní ṣìnà yẹn tó fi yé yẹn, òun lòun ó mọ̀ ṣe ló wàá gbàgbé ti àṣẹ Ọlọ́run ọba. Àṣẹ Ọlọ́run ò sì ṣe ohun tá à ń gbàgbé, kì í ṣe ohun tá à ń jùlẹ̀. Bí ẹ bá ṣe ti ohun tá a mọ̀ ní tí Yorùbá ta Ṣètánì tó bá gbàgbé tọlọ́run, bẹ́ẹ̀ náà Ọlọ́run padà gbàgbé òun náà ní alùkìyà ọmọ. Kadhalika atatka ayatuna fanasitaha wa kadhalika al-yawma tunsa. Ọ̀rọ̀ Ọlọ́run bá wa sọ, ṣó gbàgbé ohun tá a mọ̀ ní òfin tàwa láyé ni, àwọn náà gbàgbé òfin tiẹ̀ náà, àwọn náà gbàgbé rẹ̀ náà lálùkìyà ọmọ. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, Yorùbá ṣìnà lọ́dọ̀ Yorùbá òun ní pé nígbà tí ọkùnrin Làtífù rí ohun tá a mọ̀ ní Fatima, àpèjúwe Làtífù rí Fatima, Làtífù wá ń sọ Fatima pé fẹ́ mi. Fatima ni mo ti gbọ́ ń fẹ́ rẹ̀, ó fẹ́ mi, wá lọ mọ àwọn èèyàn mi nílé, wọ́n náà kẹ́kẹ́ mi náà kó wá lọ mọ àwọn èèyàn rẹ̀. Àwọn ẹbí Làtífù mọ Fatima, àwọn ẹbí Fatima mọ Làtífù, ní vice versa. Ọba bùṣe ó di pé ká mọ ṣe ohun tá mọ̀ lọ́kọ láya, ká mọ wọlé tọ́ ara wa, ká mọ súnmọ́ ara wa, ká mọ níṣà yìí jẹ̀mọ́. Ọmọ àkọ́kọ́ wà á ṣe súná, ọmọ ìkejì ó wà á ṣe súná, ọmọ ìkẹta ó wà á ṣe súná, ọmọ ìkẹrin ó wà bẹ́ẹ̀ kọ́dà ọmọ ìkẹwàá ó wà á ṣe súná. Àmọ́ nígbà yẹn a so igi o, bàbá ti mọ Làtífù, bàbá sì ti mọ ọkùnrin, ó ti mọ ọkùnrin, ó ti mọ obìnrin. Mímọ̀ tó mọ̀ wọ́n yẹn, ọ̀rọ̀ bù ṣe fẹ́fẹ́, kò sí ohun tí wọ́n lè ṣe fúnra wọn, wọ́n wá bímọ. Ìyá ọmọ ìyá mi ọ̀wọ́ jùlọ ní Islam ní káàrọ̀ jìrì. Ǹjẹ́ ó dẹ́ ẹ lójú pé gbogbo ìṣẹ̀mí tí ń tamọ̀ ní Làtífù àti arábìnrin yìí tí wọ́n ń lò nígbà tí wọ́n ti ríra wọn títí ìgbà tó fi gbí ń tamọ̀ ní ọmọ 10 tí wọ́n ń bí, ǹjẹ́ ọmọ ń pé nínú ṣìnà lẹ́wà? Ǹjẹ́ ọmọ pé nínú tamọ̀ nínú òfin Ọlọ́run, òfin Ànábì Muhammad, àtọkùnrin àtobìnrin, fún gbogbo ọdún tí wọ́n ti ṣe tí wọ́n fi ń súnmọ́ ara wọn, tó sì ń bímọ, tí wọ́n súnmọ́ tó ń bímọ, tó súnmọ́ tó fi bímọ yẹn, gbogbo àsìkò tẹ́ ṣe tẹ́ fi bí ọdún mẹ́wàá, tẹ́ fi bí ọmọ 10, gbogbo yín àsìkò tẹ́ lò yẹn, Ìwọ pẹ̀lú ọkùnrin àtobìnrin, ìwọ pẹ̀lú obìnrin ọ̀hún kàbí ìwọ pẹ̀lú ọkùnrin ọ̀hún, inú ṣìnà ni ẹ wà. Islam fi yé wa pé inú ṣìnà lẹ̀ ń ṣe. Bẹ́ẹ̀ ni ọmọ ẹ̀kọ́ mọ́ yẹ ẹ lẹ́nu. Kódà tẹ́ ẹ bá padà bá bẹ́ẹ̀ jáde kúrò láyé, ẹ lò gbèsè ayé ṣìnà ni. Ṣẹ̀ríyàn ló fi hàn wá bẹ́ẹ̀, ìmọ̀ halali àti haram. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, a máa wá padà sọ ní pé ohun tá a mọ̀ ní ṣìnà òun náà ni kí ọkùnrin kó ṣí aṣọ lára obìnrin, kó sì wọlé tọ̀ obìnrin. Ọ̀kan ni, méjì ni, mẹ́wàá, gbogbo èyí tó lè wù tó lè wọlé tọ̀ tí yóò padà so igi rẹ̀ ní ti Islam lẹ́yìn tí Ọlọ́run bá fẹ́ tànàbí Muhammad sallallahu alaihi wasallam fẹ́, tí igi ẹ̀rùn bá ti sí láàrin wọn tó yẹ ti ṣàríyà, ṣìnà ni o. Tá a bá yọ igi kó nínú tamà lára ọkùnrin àtobìnrin tẹ́jọ́ wọ́n pọ̀, tá a rí igi láàrin wọn, wọ́n ṣe ṣìnà ni, wọ́n ṣe ṣìnà ni. Ṣìnà là ń pè nínú ṣàríyà. Ẹ gbọ́ dáadáa o. Àwa ń sọ ohun tamà ní igi kò wá padà mọ́ lébi pé ìyá mi ti mọ̀ mí, bàbá mi ti mọ̀ mí, àwọn ẹbí àwọn méjì ti mọ̀ wa, igi ti so, kò sí ohun tó jọ bẹ́ẹ̀ o. Títí a fi padà rí ohun tamọ̀ ní ọkùnrin kó fún un tamọ̀ lóbìnrin ní sàdáàkì. Kódà bó bá jẹ́ pò mẹ́rin ló tẹ obìnrin ọ̀hún, kódà kó jẹ́ sẹ́ńsàn, kódà tó jẹ́ àpò márùn-ún, èyí tó bá ti ní, ó wá tẹ obìnrin ọ̀hún lọ́hùn ní èyí sàdáàkì rẹ̀ tó fẹ́ fi ojú ara rẹ̀, èyí ní ojú ara rẹ̀ ǹjọ́ yé ló sọ di halali fún un tamọ̀ ní ọkùnrin. Nítorí pé ńgbà tí wọ́n ti so igi yìí, wọ́n ti di ọkọ láya, gẹ́gẹ́ bí ta ṣe ń ṣàlàyé fún wa inú ti ṣẹ̀ríyà nìyẹn, wọ́n ti di ọkọ láya. Tó bá padà dín pé tá bá padà wá so igi yìí tí ó fún ní sàdáàkì, bàbá obìnrin yìí ló máa sọ pé mo fún ẹ ní ọmọ mi kó mọ jẹun tamà ní aya fún ẹ, el-qabul wal-ijab, mo fún ẹ ní ọmọ mi kó mọ jẹun tamà ní aya fún ẹ títí títí láyéláyé. Ọkùnrin pàpọ̀ sì mọ̀ pé mo gbà á kó mọ jẹ́ ìyàwó fún mi. Àwọn àrí ohun tamà lórí jẹ́rìí méjì náà tó jẹ́ onídéédé. Tá a bá ti rí nǹkan bẹ́ẹ̀, yọmọ ìyá mi ọ̀hún jùlọ náà kan tá a kà yìí náà kọ̀ǹdíṣíọ̀n yìí jàmọ́ igi jẹ́ síso. Irun tá à ń sọ yìí láti so igi yìí láàrin ìṣẹ́jú 5 sí 10 àti yanjú ẹ̀, ó pọ̀ jù nìyẹn. Àti di ẹlẹ́tọ̀, ẹ ti di ẹlẹ́tọ̀ ara yín ẹ̀yin méjì, ẹ lè pera yín ní irun tá mọ̀ ní ọkọ aya, ọkọ táya. Àmọ́ tá a bá rí pé àrí igi gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa yìí báyìí ní àwọn mọ́jẹ̀mú, àbá rí láàrin ọkọ táya, tá a bá rí ní pé ó sì pé bẹ́ẹ̀, kò mọ̀ pé ìwọ pọ̀lú ẹni tó yọ ẹjọ́ ń ṣe ṣìnà ni o. Ẹ wá yá sọ nípa ohun tá a mọ̀ ní ṣìnà fún wa jàmá. Kí ni aburú ti ń bẹ fún èyí ni ìwọ tó yẹ pé ò so igi, ò ní igi lórí. Ṣìnà tá a wá ń sọ ìwá pín sí ọ̀nà méjì. Alákọ̀ọ́kọ́ òun náà ní pé kárí ohun tá a mọ̀ ní ọ̀dọ́ lọ́kùnrin, ọ̀dọ́ lóbìnrin tí wọ́n ti padà so igi rí, kí wọ́n mọ̀ súnmọ́ra wọn, kán sì mọ̀ wọlé tọ́ra wọn, kẹ́mọ̀ ní ṣáà ìjàmá, ṣìnà kan nìyẹn. Ṣìnà ẹlẹ́kejì òun náà ní pé kárí pé ẹni tó ti so igi rí tẹ́lẹ̀, ó ti ní igi, ìṣọkùnrin ní ìṣobìnrin ní ìṣọkùnrin ìṣobìnrin ní, kán tó á padà kọkùnrin ọ̀hún mọ súnmọ́ obìnrin míì lẹ́yìn, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ní mẹ̀tírẹ́sì níta. Òun ni ó kó yà jẹ́ níwájú Ọlọ́run, ló jẹ́ ní ìyà gan. Nígbà tó bá wá ní mẹ̀tírẹ́sì níta jàmá, ó ti so igi, ló máa jí mẹ̀tírẹ́sì ọ̀hún, ló mọ jí lọ́dọ̀ rẹ̀ láti fi ṣe ohun tamọ̀ ní ohun tọ́lọ́run ò fẹ́, tánàbí Muhammad sallallahu alaihi wasallam ò fẹ́. Ṣe rí ohun tamọ̀ ní ẹlẹ́kejì yẹn, ìyà rẹ̀ pọ̀ ju ìyà alákọ̀ọ́kọ́ lọ ní ohun tamọ̀ lọ́dọ̀ táwọn ò tí ì ní igi lọ. Àmọ́ wọn àlàyé ẹ̀ wá fún wa nínú wáàsí wa lónìí lógo tí Ọlọ́run, kí wá ní ìyà tí ń bẹ fún ọ̀tún àtòsí wọn. Àfáà sọ fún mi pẹ̀lú pé fazina fasadun kabir. Nígbà tá a bá ti gbọ́ yé èmi àti ẹ̀yin nípa ohun tamọ̀ ní ṣìnà, àfáà ní ajá gbọ́ pé ohun tamọ̀ ní ṣìnà o, ìbàjẹ́ ni o, aburú ni o jàmá tó tóbi, aburú ni tó tóbi. Nígbà tá a bá rí ọkùnrin obìnrin tá a rí igi lára àárín àwọn méjì tí wọ́n sì ń bímọ fúnra wọn, ilé kún fún ọmọ, zina lẹ̀ ń ṣe gẹ́gẹ́ bí ta ṣe sọ fúnra wa. Àfáà ní ṣìnà yìí aburú tó tóbi ni o, wàṣàrù mustatir, ó sì wá jẹ́ aburú kan jàmá tí ó mọ̀ fẹ̀ lọ ni, tí ó mọ̀ ga lọ ni jàmá. Láwù àṣàrùn kabira. Àfáà ní ohun tá mọ̀ ní ṣìnà yìí, ìmọ̀ súnmọ́ ara ẹni Láì má sí igi láàrin ara wa. Àfáà ní ó ní ohun tá a mọ̀ náwọn trace, ó ní àwọn impact kan tó tóbi, ó ní àwọn impact kan tó tóbi, sawa'un ala murtakibihi aw ala al-ummati bi'ama aw ala al-umma. Àfáà ní àwọn aburú ta níbẹ̀ pẹ̀lú nígbà tí ṣìnà bá ń ṣẹlẹ̀ láàrin ọkùnrin àtobìnrin. Ẹ tún gbọ́ mi dáadáa jàmá. Ṣìnà òun náà ní pé káàrin pé ńgbà téèyàn bá ti so igi tó jẹ́ igi ṣàríyà tọ́lọ́hun tànàbíà Muhammad sallallahu alayhi wa sallam, tọkùnrin wa ń wọlé tọ obìnrin. Ìyá mi ti mọ̀, bàbá mi ti mọ̀, òsì mọ́ ẹ̀ o títí ihun tá a mọ̀ ní ihun tí mo sọ fún yín náà mọ́jẹ̀mú yìí, a gbọ́dọ̀ rí pé a jókòó a sì ṣe mọ́jẹ̀mú náà ó pé ìbẹ̀rẹ̀ lámọ̀ pé ẹ̀ ṣe ṣìnà, àmọ́ tá bá padà dígbà rí nínú ìṣẹ̀mí ayé ẹ̀yin méjì, ṣìnà lẹ̀ ń ṣe. Àfáàní àwọ̀ ohun tá a mọ̀ ní ìṣe ṣìnà yìí ní ìsúnmọ́ra yín tẹ́mọ̀ súnmọ́ra yín ló mọ̀ jẹ́ aburú fún ẹ̀yin náà méjì, ẹ̀yin ọkùnrin àtobìnrin. Kò ní wá jẹ́ ẹ̀yin nìkan, ló tún máa jẹ́ aburú fún ohun tá a mọ̀ ní agbègbè tí ẹ bá wà, èyí ní ìjọ tí ẹ bá wà ló mọ̀ jẹ́ agbègbè fún, ló mọ̀ jẹ́ aburú fún wa. Ìtumọ̀ yẹn pé bẹ́ẹ̀ ìyà náà bá ń jẹ yín, ló mọ̀ jẹ àwa tá wà lẹ́gbẹ̀ẹ́ yín, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ìyà náà ó mọ̀ jẹ wọ́n, ló mọ̀ jẹ wọ́n. Báburú kan bá fẹ́ sọ̀kalẹ̀, bó bá ti mú wọ ló mọ̀ mú un tamọ̀ ní àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ yín pàápàá. Ló fi yẹ kí ohun tamọ̀ ní àwọn àkíyèsí yìí kó pọ̀ ní ohun tamọ̀ ní àwùjọ àwa káàárọ̀ jíire, níbi pé kí ni, níbi pé ìso igi kó tó di pé ọkùnrin yóò ṣe aṣọ lára obìnrin kó tó di pé ló wọlé tọ̀. Afẹ́sọ igi kò ní di owó púpọ̀ o, pẹ̀lú sẹ́ńsàn, wàláhì pẹ̀lú sẹ́mi láti so igi o, kò ní di 2 millions o, kò ní di 500 millions o, kò ní di 3 millions o jàmá. Nítorí pé n ta mọ̀ ní ká so igi ìjọsìn ni, gẹ́bí ta ṣe ń kírun jẹ́ ìjọsìn. Ẹ wá gbọ́n tọ́lọ̀ sọ fún mi pẹ̀lú yín. Ọlọ́run a'udhu billahi minash shaitani rajim. Az-zaniyatu waz-zani fajlidu kulla wahidin minhuma mi'ata jaldah wala ta'khudhuhuma ra'fatun min dinillahi in kuntum tu'minuna billahi wal yawmil akhir waliyashhad adhabahuma ta'ifatun minal mu'minin. Ọlọ́run bẹ́ẹ̀ mi pẹ̀lú yín sọ nínú Al-Qur'ani, Suratu Nur, Suratu Nur, Suratu la Lumière. Ẹ̀jẹ̀ awo ohun tamọ̀ ní àwọn àyà tí ó wà ní ìbẹ̀rẹ̀ jàmá. Ọlọ́run fi yé wa ní pé azaniyatu wazani, Ọlọ́run ní ìyẹ́ olóṣìnà lọ́kùnrin lóbìnrin, ìyẹ́ oníṣìnà lọ́kùnrin, ìyẹ́ oníṣìnà lóbìnrin, ìyẹ́ oníṣìnà lọ́kùnrin, Ọlọ́run bá pè ẹ́. Ìtumọ̀ ń pé ìrẹ́ tó padà wọlé tọ̀ ọkùnrin, ìwọ tó ń jẹ́ kí ọkùnrin kó mọ wọlé tọ̀ ẹ́ tí ò so igi ẹ ní ti Islam, kò fún ẹ sàdáàkì, bàbá rẹ ò sì mọ̀, bàbá rẹ ò padà kàbí ẹlẹ́tọ̀ọ́ rẹ, bàbá rẹ kàbáláṣẹ rẹ tí bàbá ò bá sí lẹ́yìn mọ́, kò gbé ẹ fún tamọ̀ lọ́kùnrin náà níṣu ǹjọ́ yé nítọ́ka jàmá, ọkàn padà súnmọ́ ẹ̀ súnmọ́ ayín ni. Ọlọ́run ní òun pè é lóbìnrin tó yẹ pé ó ṣíra rẹ̀ ńlẹ̀, ẹ̀ ó ṣíra rẹ̀ ńlẹ̀, kò so igi ẹ, kódà bẹ́ẹ̀ bá ní mílíà tẹ́ bá kọ́ ohun táwọn ní ilé alájà tó yẹ pé ẹ ṣeun tó jẹ́ tẹ̀sìn yìí, inú ṣìnà náà lẹ́wà. Ọlọ́run wa ní òun pè é lọ́kùnrin obìnrin oníṣìnà tó ń jẹ́ mọ́ ṣíṣe lára rẹ̀, òun wá pè é ọkùnrin náà oníṣìnà lọ́kùnrin, ìyẹn tó yẹ pé ó bẹ̀rù ó bìkítà ìyá Ọlọ́run lọ́kùnrin lóníṣìnà. Ọlọ́run ní azani wa zaniyatu, azaniyatu wa zani fajlidu kulla wahidin minhuma mi'ata jalda. Ọlọ́run ní ìyà tí ó máa padà kàn yín lọ́dọ̀ èmi Ọlọ́run nígbà tí a bá padà rí yín, tá a padà gbá yín mú ẹ̀yin méjì nígbà ń ṣe ṣìnà. Àfáà Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'ani pé ẹgbà sàn 100 ẹgbà náà ni kí a fún yín, kí Islam ní ká fún yín. Èyí ní tàbá wà nílùú Sharia falastina fi biladi Islamiyya, sínú àwọn ìlú àwọn ìsìn, àmọ́ òfin ìbàyà gbọ́dọ̀ mọ́ mọ́ tí mùsùlùmí gbọ́dọ̀ mọ́ ń pè ó lábúrú tó ń ṣe. Wà lọ gbọ́ o, gbogbo ìyà yóò bá tọ́ sí ẹ láyé, mọ́ retí ẹ lọ́dọ̀ Ọlọ́run nígbà tó bá padà pàdé lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní tá a bá rí irun tamọ̀ lóbìnrin tó jẹ́ oníṣìnà tí yóò so igi tó jẹ́ kí Ọkùnrin kó wọlé tọ̀, bẹ́ẹ̀ náà ni ọkùnrin tóun náà wọlé tọ̀ obìnrin. Tá a bá padà mú wọn, Ọlọ́run ni ẹ lù wọ́n ní ohun tá a mọ̀ ní 100 bílálà. Fàyídù kulla wahidin minhum mi'ata jalda wala ta'khudh minhum ra'fatun fi dinillah. Ọlọ́run tẹ́ bá fẹ́ lù wọ́n ní bílálà yẹn, ẹ má jẹ́ kí àánú wọn, ẹ má jẹ́ ó wọ̀ yín lọ́kàn o. Ẹ lù wọ́n bí ó ṣe yẹ kẹ́ ẹ lù wọ́n ni o. Bá fẹ́ lù wọ́n, ẹ lù wọ́n ọkùnrin 100 bílálà, obìnrin 100 bílálà. Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ ṣàánú wọn. Ọlọ́run gbàtọ́ Ọlọ́run sọ àyà náà, Ọlọ́run ní wal yashhadu ta'ifatun minal mu'minin. Ọlọ́run tẹ́ bá fẹ́ lù wọ́n níbi ìparí àyà náà, Ọlọ́run fi ń yé mi pẹ̀lú yín pé àwọn ohun táwọn láwọn olùgbàgbọ́ kan kí wọ́n jẹ́rìí lílù tẹ́ ń lù wọ́n yẹn, àwọn apá kan nínú àwọn mùmìnì kí wọ́n jẹ́rìí bí láńlá tí ẹ̀ ń fún wọn, kí wọ́n jẹ́rìí rẹ̀ kó ṣojú wọn. Lẹ́fẹ̀ẹ́ apá kan náà wọn àfààní nígbà tí wọ́n máa fún wọn bẹ́ẹ̀, kí ẹ̀ ń fún wọn ní irú tàmà láwọn àsìkò jímọ̀ yẹn tá a máa ń jáde ní jímọ̀ yẹn tí ẹ̀ máa ń pọ̀ dáadáa yẹn, aburú tó ń ṣe ń kọ̀rọ̀ ó padà hàn sí ayé. Èyí ní tàbá mú èèyàn bẹ́ẹ̀ tí ń ṣiṣẹ́ náà. Ẹ̀yọ́ mọ̀ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, tẹ̀bẹ́ wọ àyà yìí sọ́tún núrù yìí, àfààní fàhádìí àyà nassun fil uqubati albadaniya lizaniya. Àfààní ìyà tá a sọ yìí, àyà taka yìí jẹun tamà ní ìjẹ́rìí ní etí tamà ní ìjẹ́rìí pé ìyà ń bẹ fún tamà ní kíni oníṣìnà lọ́kùnrin lóbìnrin, kódà lóbìnrin ghayr muhsanain, láwọn tó yẹ pé wọn tí ní igi tẹ́lẹ̀, ọkùnrin ò tí ní igi tẹ́lẹ̀, obìnrin náà òun náà tí ní igi tẹ́lẹ̀. Ǹjọ́ yé yín? Tá bá wá padà dánwò bẹ́ẹ̀, Islam ní ká fún wọn ní ohun táwọn ní ẹgbàá yẹn sanfù ẹ̀ níyẹn kọ̀ọ̀kan. Àmọ́ tẹ́ bá fẹ́ wọ ẹni tó ti wá padà ní igi tó wá padà lọ súnmọ́ ohun táwọn ní ọkùnrin tàbí kọkùnrin súnmọ́, bẹ́ẹ̀ náà ni ọkùnrin òun náà lọ súnmọ́ obìnrin jàmọ́ tó sì ti ní igi tẹ́lẹ̀, ìyàwó ti wà náà ti sọ igi. Hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam padà gbé jáde fún wa ní pé ohun tá mọ̀ níwó eléyẹn o, ìyàtá fún òun náà ní pé á padà lẹ òun ní òkò, á lẹ ní òkò bẹ́ẹ̀ títí ló fi jáde kúrò láyé. Ẹni tó bá ti so igi tẹ́lẹ̀, á máa lẹ ní òkò bẹ́ẹ̀ títí tó fi jáde kúrò láyé. Kódà Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó padà gbìyànjú ẹ̀, Ànábì ṣe bẹ́ẹ̀ fún àwọn mélòó kan nínú àwọn ọmọlẹ́yìn, àwọn ọmọlékéwù ẹ̀. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ṣe bẹ́ẹ̀ fún wọn. Kódà wọ́n ṣe fún ẹlòmíì tọ́lòmíì kódà tóun náà gbéra wá ní pé òun ṣe ṣìnà, ẹ wò gbàgbọ́, ó gbéra ẹ̀ wá nínú àwọn sábẹ́ Ànábì Muhammad ní pé òun kó sínú wa ṣìnà. Ànábì ní kí wọ́n lẹ̀ lóko. Ìgbà tí wọ́n lẹ̀ lóko, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ó wá ṣe ń pé òkò lílẹ̀ tọ̀hún, ó ṣe ń pé bíi ká máa fi igi ìgbálẹ̀ fi lù yàn ni, ló bá fi rí lẹ̀, ó fi rí sí yẹ̀mọ́. Àwọn sábẹ́ wa mú wọn á lẹ̀ lórúkọ náà bẹ́ẹ̀ tí tó fi jáde kúrò láyé. Èyí ni ẹni tó bá so igi tó ti so igi tẹ́lẹ̀. Inú èwo ni wọ́n wà rí ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam? Ó ti so igi kàbó ò tí ì so igi? Ṣé ohun tá a mọ̀ ní ẹni tó ti so igi náà kàbó ò tí ì so igi? Tó bá ti so igi, ìyà tí ń dúró dè ẹ́ nìyẹn lọ́dọ̀ Ọlọ́run. Tó bá ń pè wọ́n bá da fún ẹ láyé, kò máa ń pè ohun tá a mọ̀ Ọlọ́run padà kó fún ẹ lálẹ́ kìí ọmọ o. Èyí tó bá tó bá. Ìwọ tó bá ti wá so igi láwọn tá jẹ́ ọ̀dọ́, ẹgbà 100 òun ní òmò jẹun tá a mọ̀ nítorí tọ̀hún jàmá, tí a fún ní ara jàmá, tí ó sì gbà sí ara. Ìyá àwọn ọ̀dọ́ tí ó ti so igi rí, ìyá tòun abẹ́ fún ní ohun tá a mọ̀ níbi láńlá, ó sì lè gba bí láńlá yẹn kó jáde sálìkì àwọn ọmọ. Àmẹ́ni tó bá ti so igi rí, a máa lẹ òun, a máa lẹ lóko bẹ́ẹ̀ títí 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 ló fi jẹ́ Ọlọ́run bá ń pè.
Ká má fi ojú kékeré, ká má fi wo ohun tá a mọ̀ ní ṣìnà ẹ̀yàn ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Tẹ́ bá fẹ́ wo Ibn Qayyim al-Jawziyya, bàbá ń sọ fún wa rahimahullah rahmatan wasi'a, bàbá fi ń yé mi pẹ̀lú yín pé khassa subhanahu haddu zina min bayni al-hudud bi salasati khasa'is. Tẹ́ bá fẹ́ ọba mi Allah, ihun tá mọ̀ ní ìdájọ́ tí ń bẹ fún ẹni tó bá ṣe ṣìnà, Ọlọ́run ọba ṣe ẹ̀ṣà rẹ̀ pẹ̀lú àwọn nǹkan mẹ́ta kan. Ẹ̀kọ́ tó ti nípa sọ̀rọ̀ tàbẹ́ sọ yìí, nǹkan kan wà tó fò wá ní pé àwọn ọ̀dọ́ tí wọ́n padà ṣe ṣìnà yìí, tá a bá mú wọn, tá a bá fún wọn lẹ́gba nínú Islam, tẹ̀gírìbì sánà, Islam ní pé ká yá ọkùnrin àtọkùnrin náà, ká yá àwọn fún ọdún kan, ká má fi ríra wọn. Ẹ̀kọ́ ń bẹ nínú Islam. Ojú tó ti lóhùn, ojú tó ti mọ ní rí ni kò tó lóhùn ò mọ ẹni mọ́. Islam ní ká yí àwọn fún un tamọ̀ lọ́dún kan. A lè gbé ohun tamọ̀ lọ́kùnrin náà, ká gbé lọ́hùn tamọ̀ ní nọ́ọ̀ ọ̀nà bíi lọ́hùn, kàbí ká gbé kóńdù tí ohun tamọ̀ níbi tóbi òní mọ̀ ń pọ̀ wà. Ohun tí Islam tí ó kọ́ ìbí pẹ̀lú yìí nìyẹn. Èyí ní àfikún. Ẹ wá já padà sí ohun tamọ̀ níbi ọ̀rọ̀ tí Sheikh Ibn Qayyim Al-Jawziyya rahimahullah rahmatan wasi'a tí bàbá yìí sọ fún mi pẹ̀lú yín. Bàbá yìí ní Ọlọ́run ọba mi Allah, ọba tó tóbi ọ̀hún, ó ṣe ẹ̀ṣà ohun tamọ̀ ní àwọn òfin tó rọ kiri ká ẹni tí ó ṣe ṣìnà, ó ṣe ẹ̀ṣà rẹ̀ pẹ̀lú nǹkan mẹ́ta kan. Òótọ́, ká ṣe ṣìnà, ìdájọ́ ń bẹ fún; ká jalè, ìdájọ́ ń bẹ fún; ká mutí, ìdájọ́ ń bẹ fún, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ tẹ́ ẹ bá fẹ́ wo ohun táwọn tá à ń pè ní àwọn hudud, ìmọ̀ tó máa yé, àmọ́ tẹ́ ẹ bá fẹ́ wo ohun tá a mọ̀ ní ẹ̀ṣẹ̀ ṣìnà, ọba mi Allah, ọba tó tóbi ọ̀hún, ọba gbígbọ́ngbọ́n ọ̀hún, ọba alágbára ọ̀hún, ó ṣe ẹ̀ṣẹ̀ ohun tá a mọ̀ ní ṣìnà ṣíṣe, ó ṣe ẹ̀ṣẹ̀ pẹ̀lú àwọn nǹkan mẹ́ta kan. Alákọ̀ọ́kọ́ nǹkan, ẹ̀rí Ọlọ́run ọba mi Allah, ó padà ṣe ẹ̀ṣà ṣìnà ṣíṣe, ó gbélé lórí pé gbogbo ẹni tó bá ṣe ṣìnà o, al-qatlu fihi bi ashna al-qitlat haythu khaffafahu Allah jam'a fihi bayna al-uqubati ala al-badan bil-jald wa ala al-qalb bitagribihi an watanihi sana. Tẹ́ bá fẹ́ wo Islam, ó ṣe ẹ̀ṣà gẹ́gẹ́ bí ta ṣe ń sọ fún wa ẹ̀ṣẹ̀ ṣìnà pẹ̀lú àwọn ìṣesí kan. Alákọ̀ọ́kọ́ òun ní pé kí ni pípa, ǹjọ́yé pípa ohun tamọ̀ ní ẹni tó bá ṣe ṣìnà ní pípa tó ṣe kí ni jàmá, ó dọ̀tí, ṣíṣà tó pípa tó burú, ní pípa kan tí ò ṣe é fojú fi wò. Ẹ̀yẹn jáwọ́ ẹni tá à ń fún ní òkò, tá à ń jù kò fún lẹ́yìn ìgbà tó ṣe ṣìnà jàmá, ẹ̀yin gan ẹ̀ mọ̀ padà rí pé pípa tí ò padà bọ́ sí ni, nítorí pé ló kú ní kúkú tí ò dáa, ló kú ní kúkú tí ò padà wọlé tàbí tó dọ̀tí. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́ jùlọ ní Islam, tó bá padà á dín pé ẹni tó ń pé kì bá ṣe ẹni tó ti so igi tẹ́lẹ̀, òun á ṣe kí ni, á gbé òun jìnnà síra wọn. Tàbá fún ọ níbí láńlá, á gbé ọ̀tún sí ohun tá a mọ̀ ní ibi tó jìn, á sì gbé òsì pàrọ̀ síbi tí ó jìn. Kọ́ba mi Allah kó kún mi pẹ̀lú yín. Èyí níwọ̀nba ihun tí a kọ́ sọ fún wa níbi ọ̀rọ̀ ṣìnàdé díẹ̀ nísìn, ẹ sì tún mọ̀ padà bá wa lọ jọ̀nà kọ́lọ̀ kó ṣe láti ọgbà fẹ́mi pẹ̀lú yín o. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye Nípa súnà.
Alhamdulillahi wahdahu wassalatu wassalamu ala rasulillah. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba àríkejì, ọba tí ọpẹ́ tó tọ́ sí, ọba tí ọpẹ́ tó yẹ. Àwa tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tọ́lọ́run ọba ránṣẹ́ kó wá jẹ́ ohun tá mọ̀ ní kó wá ṣàlàyé ẹ̀sìn fún wa. Balagha risala wa adda al-amana wa nasara al-umma. Ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba ọkọ́ ọmọba Muhammad ó jẹ́ iṣẹ́ náà gẹ́gẹ́ bí tó ṣe yẹ. Kọlọ́wọ́ Kẹ́mi pẹ̀lú yín, kó ka ẹ̀mí pẹ̀lú yín kan tí ó padà bá wọlé ọlá lọ́jọ́ gbéǹde èyí ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Níbi ohun táwọn ní ohun tá à ń sọ fún wa, òun náà ni ọ̀rọ̀ tí ohun táwọn ní Imam Al-Qayyim Al-Jawziyya tó ṣe àlàyé fẹ́mi pẹ̀lú yín, ọ̀rọ̀ tó padà bá wa sọ níbi ọ̀rọ̀ ṣìnà dé. Bàbá yìí, bàbá dáadáa yìí, yín fi ń yé mi pẹ̀lú yín pé ìkan àkọ́kọ́ tí ohun táwọn ní ìdájọ́ tí ń bẹ fún ìṣìnà tó fi yàtọ̀ sí àwọn ìdájọ́ tó kù ní pé pípa tá a fẹ́ pẹ́ni tó ṣe ṣìnà, pípa kan tó dọ̀tí ni jàmá tí ò ṣe wò ni. Ẹlẹ́kẹ̀ẹ́jì, annahu naha ibadahu an ta'khudhahum bizunat ra'fa fi dini. Ẹlẹ́kẹ̀ẹ́jì ní pé Ọlọ́run ọba mi àlékè ọlá ṣe ó sọ̀kan fún wa nínú àyà náà taka fún wa nínú Suratu Nur. Ó ní àgbọ́dọ̀ dán o ká padà ṣàánú ẹni tá a fẹ́ ṣe ìdájọ́ ṣìnà lórí, àgbọ́dọ̀ dán o ká ṣàánú rẹ̀, kò sí àánú. Ọlọ́run sọ bẹ́ẹ̀ yẹn máa bihaythu tamna'uhum min iqamati al-haddi alayhim, lẹ́yìn tí ó padà jẹ́ pé àníyàn wa jẹ́ sábàbí tí ó kọ̀ fún wa tá à ní lè fi padà gbé ìdájọ́ ṣìnà tọ́lọ́run gbé kalẹ̀ yìí, à ní lè gbé sí lórí lẹ́yìn ìgbà tá a bá ti ṣàánú ẹ̀, tá a bá ti káànú ẹ̀. Wa hadha wa in kana aman fi sa'il hudud, lakin zakahu Allah subhanahu wa ta'ala hadd zina khasa shiddati al-hajati ila dhikri. Tẹ́bá wọ Ọlọ́run ọba mi àlékè ọlá, mo sọ fún yín tẹ́lẹ̀ níbi ìrẹ̀lẹ̀ wáàsí mi, níbi ìrẹ̀lẹ̀ wáàsí ìjàmá, ẹni tó mutí ìdájọ́ ń bẹ fún tó jẹ́ ìdájọ́ tẹ̀sìn, ẹni tó jalè jàmá ìdájọ́ ń bẹ fún táǹpẹ̀ ní had jàmá. Àmọ́ tẹ́bá fẹ́ wo tí ń ta mọ̀ ní kíni èyí tá à ń pè ní ṣìnà, Ọlọ́run dédé tó padà pè wá sí àkíyèsí rẹ̀ ń pé àní tẹ́ ẹ bá fẹ́ dájọ́ fáwọn oníṣìnà o, ẹ gbọ́dọ̀ dán òkè ṣàánú wọn, ẹ gbọ́dọ̀ dán òkè ṣàánú wọn. Òótọ́ nígbà tí n tamà ní Ọlọ́run fẹ́ sọ Ọlọ́run asárìkù ọ̀sàríkù tó fàkútàwọn àìdíhìmà, ẹni tó bá jalè ní òfin ṣẹ̀ríà àti ẹ̀sìn Islam, tó bá jalè tó bá tó ní sọ́ọ̀bù tó tóun tó yẹ kó tó, àgbọ̀dọ̀ gé lọ́wọ́ ìmọ̀ tó bá yé. Ẹni tó mutí gan àgbọ̀dọ̀ fún ní ohun tamà níbí lálà hasbat a ṣe tààzír fún hasbat gẹ́bí tí ohun tamà ní àmírì bá ti yẹ gíní tó bá sọ. Bẹ́ẹ̀ náà ni kọ́sùn musanati mu'minat, ẹni tó sọ ìsọkúsọ sára àwọn mùmìnì, ìdájọ́ ẹgbá ń bẹ fún, ìdájọ́ ẹgbá ń bẹ fún. Àwa tá à ń rí àwọn onísúnà tá à ń gbé náà oníṣìnà ni wọ́n o, àwọn aborímọ́bò gangan o, ò ti ń dẹ́ ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tó ti ń dá yẹn tó bẹ́ẹ̀ pé ìlú Ìsìlámù ni tá bá mú ẹ báyìí jàmá, ó ní ẹgbá tó gbọ́dọ̀ gbà prop, ó gba ẹgbá ọ̀hún ìyá ọmọ ìyá mi. Ìdàn àmọ́ nígbà tọ́rọ̀ ń fẹ́ sọ nípa ń ta mọ̀ ní ìdájọ́ ti ṣìnà, Ọlọ́run ọba mi àlékè ọlágbé sínú àyà ní pé wala ta'khudhu minhuma ra'fa, àánú ò gbọ́dọ̀ mú yín rárá níbi ohun tá a mọ̀ ní ẹni tó ṣe ṣìnà nípa ẹ fẹ́ ṣàánú rẹ̀, kò gbọ́dọ̀, ẹ gbọ́dọ̀ dẹ́ o. Nítorí pàfà ní fa inna an-nas la yajiduna fi qulubihim minal ghilza wal qaswa ala zani. Ọ̀pọ̀ nínú èèyàn àyí rí pé ká lè koko síbi irun tá a mọ̀ ní ọ̀rọ̀ ṣìnà dé, àyí ká lè koko, àyí ẹ̀yìn pé a máa mú nǹkan fẹ́lẹ́, ìkan fẹ́lẹ́fẹ́lẹ́ ní ẹ̀lẹ́fìn pé òun ló gbolè, ló gbòde nísìnyí àmọ́ òun ló pọ̀ láyé nísìnyí. Àmọ́ tó bá yín pé olè náà jà ni, àmọ́ kígbe yìí ìmọ̀ tó bá yé, tó bá yín pé olè náà jà nísìnyí, á kígbe yìí ẹni pé a gbọ́dọ̀ fún dájọ́ ní o, àmọ́ ohun tá a mọ̀ ní ṣìnà àìkàkún jàmọ́ láwùjọ. Lọ́lọ́wọ́n ọba fi ń padà sọ fẹ́mi pẹ̀lú yín pé bẹ́ẹ̀ bá dán wò tẹ́ lọ, ẹ bá lọ rí tẹ́ ẹ mú ẹni tí ń ṣe ṣìnà lọ́kùnrin àti lóbìnrin, ẹ mọ́ dán òkè ṣàánú wọn. Ọlọ́run tó dára ló ń pè mí pẹ̀lú yín láṣẹ. Àfọwọ́n sọ fún mi pẹ̀lú yín pé ohun tó fà tó tún fi rí bẹ́ẹ̀ ni pé tá a yí padà ṣe kí ni tá a mọ́ fẹ́ ṣàánú níbi Ọ̀rọ̀ ṣìnà dé, ẹ rí pé tajá tẹran ní ṣe ṣìnà, àáfà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń ṣe ṣìnà, àáfà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń ṣe ṣìnà, mùrídí ń ṣe ṣìnà, mùkàdámù ń ṣe ṣìnà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ǹjọ́yé ẹ̀ chef de cabinet ń ṣe ṣìnà, àwọn ọmọ iléèwé wọn ń bọ́ nínú ẹ̀, kò síbi tí kìíní ò kò gbà jàmá ní ọ̀rọ̀ ṣìnà dé. Níbi pé ká ṣaṣọ lára obìnrin ká sì wọlé tọ̀. Ọlá ohun tamọ̀ ní ọ̀pọ̀ èèyàn tí ń bẹ níbi ohun tamọ̀ níbi ọ̀rọ̀ ṣìnà dé táwọn èèyàn tí wọ́n ń ṣe, ó mú àwọn èèyàn láti fi yẹn pé kí ni tó bá di pé ọ̀rọ̀ òfin bá dé láti dájọ́, ẹ̀yìn pé àánú máa ń dé ní pé àṣọ ẹ sì wò ó ṣe fún un, ẹ wò ó ṣe fún un, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ ṣàánú ẹ. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ẹ wá já kó ń bẹ̀. Ẹlẹ́kẹ̀ẹ́ta nǹkan tí ó tamọ̀ ní Sheikh Ibn Qayyim Al-Jawziyya sọ fẹ́mi pẹ̀lú yín, òun ní pé ọba mi àlékè ọlá ó ní annahu subhanahu amara an yakuna hadduhuma bi mashhadi minal mu'minin. Ọlọ́run sọ fún wa nínú àyà yìí pé bẹ́ẹ̀ bá bá fún wọn ní ìdájọ́ yìí, àwọn apá kan nínú àwọn mùmíní gbọ́dọ̀ jókòó ń bẹ́ẹ̀, wọ́n sì gbọ́dọ̀ wà níbẹ̀ nígbà tí wọ́n bá ṣe ìdájọ́ yìí fún wọn. Fala yakunu fil khulwa, fi khulwa, kò gbọ́dọ̀ wá jẹ́ ní bòńkẹ́lẹ́ níbi já tètè fún ẹ lọ́wọ́ ẹ̀ náà báyìí, kàbí ká tètè ju òkò náà lù ẹ́ kó kú, ká lọ gbé ẹsìn ká sọ pé ẹ báwo náà pé o ṣàárẹ̀ ló fi kú. Ìsìlámù kọ̀, kò gbọ́dọ̀ jẹ́ ìpamọ́. Àwọn èèyàn bí hẹ́sì láyà rọ́ọ̀mù ahad tí èkó ò ní wọn, Ìsìlámù kì í ṣe bẹ́ẹ̀. Ǹjọ́ yé wàdálìkà ablag fi maslahati alhad wal hikmati zajr. Èyí ni ó mọ̀ jẹ́ sábàbí tó yẹ pé àwọn ẹni tí ń dánwò àrà yíba yìí ní títa táwọn náà ń ṣe ṣìnà láwọn ọ̀dọ́ ni, tàbí ẹni tó ti ní sọ igi yìí ta ṣàlàyé fún wa jàmọ́, oníkàlùkù fún mọ́ bẹ̀rù gbé a èyí tó ń ṣe ìbọn wà lọ bá òun náà, ìyà tó fi jẹun ni sáyẹn nípa ọmọ aládùúgbò tó ń padà mú tó ń bá ṣe ṣìnà, ọmọlékéwó tó ń ṣe ṣìnà bá, ọmọ ibi iṣẹ́ tó ń bá ṣe ṣìnà tó ń ṣe ṣìnà bá, tó bá mú òun ìyà báyìí ní ó jẹ òun náà, ní ó jẹ òun ìyà tó bá jẹ jẹ́ kó fi ìyà kó fi ìbàjẹ́ ibà ilẹ̀. Nítorí irun tamọ̀ ní kí ni abo ṣìnà jàmá ó lágbára. Ẹ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Fa fi hadha zaman, èèyàn ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, tá bá wò gbà tó gbà ló dé àti sọ fún ọ̀nù wáàsí ṣìnà gbó ó gbó ó gbó ó gbòòrò nísìnyí jàmá, ìṣe ṣìnà òun ló pọ̀ láwùjọ jàmá. Àwọn ọ̀nà láti fi ṣe ṣìnà wá sílẹ̀, ohun mérí bọ́, àfikọ́ lòun là wá jàmá. Bó bá lé òfẹ́ ṣe tí tamẹ̀lẹ́ èyí tó àlẹ́gbẹ̀ẹ́ èyí tó wà ní ọkàn ó padà fẹ́. Subhanallah ya Rabb, kọ́lọ́hún lè là wá jàmá níbi ìmúra àwọn obìnrin tì sí lábẹ́ sọ ní níbi tẹ̀nísẹ̀ sí tí wọ́n wọ̀ ní jàmá tó ti ṣí ara ńlẹ̀, ó ṣí gbogbo ara ńlẹ̀. Ìwọ tọ́lọ́run bá fi ẹ̀sìn sínú ìgbésí ayé rẹ láti fi mọ̀ pé nígbà tí obìnrin ọkùnrin bá rí wù kan bẹ́ẹ̀, ó ti gbọ́dọ̀ bẹ́ sí ojú rẹ̀ jàmá, ó gbọ́dọ̀ gbójú rẹ̀ kalẹ̀ jàmá. An-nazratul ula lak ọ̀sáni alayk, ojú àkọ́kọ́ yẹn ní tiẹ̀, èkejì òtún jẹ́ tiẹ̀ máa ti kọ ẹ̀ṣẹ̀ fún ẹ̀rẹ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Ṣìnà gbà ó gba àwùjọ. Nínú àwọn aburú tí ṣìnà máa dálẹ̀ jàmá, ẹjẹ́ aka mélòó kan fún wa jàmá tí ń bẹ pẹ̀lú ṣìnà. Alákọ̀ọ́kọ́, ẹ rí i pé anazina yajma'u khilal ash-sharr kulliha min qillati din wa dhahabi al-wara' wa fasad al-muru'a. Ẹjá wọn tí ń ṣe ṣìnà, ẹ rí i pé ẹ̀sìn yẹn bá kéré, gbogbo ẹni tí ń ṣe ṣìnà láyé kó lọ wò ẹ rí i pé ẹ̀sìn yẹn kéré, kò sí Ọlọ́run gẹ́gẹ́ bí tó ṣe yẹ kó ń sọ Ọlọ́run, ọmọlúwàbí ò tún sí pẹ̀lú rẹ̀, Ọlọ́run kó là wá. Nítorí pé ọmọ èèyàn kan ló fẹ́ mú ló fẹ́ bá ṣe ṣìnà, tó bá tẹ̀ ní ẹ̀ ń fẹ́ra yín tó tí so igi, ọmọ èèyàn kan ló mú lòun wọlé tọ̀, ọmọlúwàbí èèyàn ó bá kéré ìyẹn máa ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀sìn ò bá jọ ẹ̀sìn lọ́dọ̀ èèyàn, ẹ̀sìn jágbajàgba, ó ṣẹ̀sìn dáadáa, á padà rí pé tó bá wà bẹ́ẹ̀ nínú ìgbésí ayé ẹ̀dá, á rí pé ṣìnà ó mọ̀ ṣe ṣìnà àti kó sínú ṣìnà nígbà tó bá kọjú mọ́ jẹ̀mọ́ ló rọrùn. Ṣìnà ṣíṣe yaqtul haya, Ìmọ̀ ń pa ohun tá a mọ̀ ní ojú títì ni. Gbogbo ẹni tí máa ṣe ṣìnà láyé lọ́wọ́ wọn jẹ́ máa yí lójú tì. Gbogbo ẹni tí máa ṣe ṣìnà láyé wọn yìí ní ojú tì, ojú títì yìí sí fún wọn. Ẹ wàá rí i pé ohun tá a mọ̀ ní onítọ̀hún ọ̀n tí ṣe ṣìnà yìí, ẹ rí i pé kò ní sí ohun tá a mọ̀ ní rẹ́yìbà fún, kò ní sí ohun tá a mọ̀ ní kò ní sí ohun tá a mọ̀ ní bọ̀wọ̀ fún. Ẹ̀jẹ̀ á lò bẹ́ẹ̀ jàmá. Àpọ́nlé ò ní sí fónítọ̀hún ẹ̀ tí bá ṣe ṣìnà, gbogbo ẹ̀ tí bá ṣe ṣìnà láyé, àwọn kan tí ó mọ̀ ṣe tí bá ṣe ṣìnà nìyẹn. Ìbẹ̀wò ní sí fún kankan wà bẹ́ẹ̀ lẹ̀ láyé ni. Allahu Akbar. Bẹ́ẹ̀ bá padà wojú ẹ̀ gan, ẹ̀ ní rí ohun tá a mọ̀ lójú yìí ò ní tutù. Wọ́n dà bó bá tẹ̀ tó ń lò kan sójú gan, àwọn tó bá rìn ó mọ̀ rí pé ojú yìí báyìí kì í ṣojú tó tutù jàmá. Ọlá kí ni ṣìnà pọ̀ nínú ìgbésí ayé rẹ̀ jàmá. Nínú nǹkan tí ṣìnà wọn a máa mú wá bẹ́ẹ̀ tí ń ṣe yu'aqabu zani bi zulmatil qalb. Nínú ìyàtọ̀ ọ̀rọ̀ máa fi ń jẹ ẹrin ṣìnà ni pé òkùnkùn máa ọkàn onítọ̀hún máa ṣókùnkùn. Bọ́kàn bá sì ṣókùnkùn, wáàsí ò ní lè wọbẹ̀. Lẹ́fìí gbé gbogbo ẹni tí máa ń ṣe ṣìnà láyé kí wáàsí tó wọbẹ̀ ní máa ń le. Ẹ̀yìn pé wọ́n máa ń kọtí wáàsí gan-an, máa ń kọtí wáàsí gbogbo ẹni tí máa ń ṣe ṣìnà láyé, nítorí pé òkùnkùn biribiri ti wà nínú ohun táwọn nínú ọkàn yìí pẹ̀lú ìwà ẹ̀ṣẹ̀ tí ń ṣe. Bẹ́ẹ̀ náà ni ojú rẹ̀ jàmá, ẹ̀yìn pé ojú ẹ̀ wúlùwúlù yóò mọ̀ wà ti sọ́tẹ́lẹ̀ jàmá. Bẹ́ẹ̀ náà ni àwọn àdánwò ó mọ̀ bá lọ́tún, àwọn àdánwò ó mọ̀ bá lọ́sì. Aláǹkó gbádùn ṣìnà, ẹ̀ṣẹ̀ ńlá ni jàmá. Ìwọ tọ́lọ́hun ò bá padà wá ṣe nǹkan báyìí fún tó sọ́ngbà, àwọn sì ń ṣe, àwọn sì ń gbádùn, ọmọ ń tọ́gbọ́, ọmọ ń gbé ọmọ Ọlọ́run ń rẹ̀kẹ̀rẹ̀ ẹ̀yìn o. Inna Allaha la yumli lidh-dhalimi hatta idha akhadhahu lam yuflithu. Muhammad ló sọ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Ọlọ́run a máa rẹ̀kẹ̀rẹ̀ ohun tá a mọ̀ ní ẹlẹ́ṣẹ̀ ni o. Ọlọ́run máa rẹ̀kẹ̀rẹ̀ ẹlẹ́ṣẹ̀ ni o títí tọ́lọ́run bá gbàmú báyìí, Ọlọ́run kò ní bọ́ lọ́wọ́ Ọlọ́run. Tọ́lọ́run bá gbàmú kò ní bọ́ ní ọwọ́ Ọlọ́run. Ìjẹ́ tó bá rí pé òun ṣe tọ́lọ́run ò tí ì mú ẹ, máa wo Ọlọ́run bọ̀ wá. Ẹ Ọlọ́run bọ̀ wá. Tó bá lárísìkì, tó lárísìkì, tárísì ẹ ti ń lọ sókè lẹ́gbàá tó ń ṣe ṣìnà, Ọlọ́run bọ̀ wá fún ẹ. Ó dàbí èèyàn kan ló béèrè lọ́dọ̀ ohun táwọn ní Hasan Basri. Hasan Basri wọ́n béèrè lọ́dọ̀ rẹ̀ pé wọ́n máa ń sọ pé nígbà tí èèyàn bá ṣe ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ náà máa ń ní impact lórí èèyàn. Òun sì ń ṣe ẹ̀ṣẹ̀, òun sì ń ṣe ẹ̀ṣẹ̀, òun sì rí nǹkan kan ní gbogbo nǹkan tó ń lọ. Ọlọ́run ní àáfà Imam Sheikh Basri sọ fún mi, ó mọ Ọlọ́run mú ẹ, ó mọ Ọlọ́run mú ẹ. Ṣe bí ọ̀sà ní ohun táwọn náà wọn kìámù lérè tó máa ń ṣe tẹ́lẹ̀ tó bọ́ fún ẹ tó yìí ṣe mọ́, ìwọ ẹ̀ṣẹ̀ tó ṣe ni òun ló fà ló fi dìde mọ́. Ó sáà ní ohun táwọn náà sàárà tó wọ́n ṣe tẹ́lẹ̀, ó sáà ṣe mọ́, ẹ̀hẹ́n, òyà ẹ̀ náà nìyẹn. Ó sáà ní ohun táwọn náà ọmọ ọkọ̀ tó ń tọ́jú tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà wọ́n ṣe olóore. Tá a bá ní kí ìyà kó mú ẹni, kì í ṣe tẹ́lẹ̀ pé kó lù ẹ̀ kó ṣe kí ni yàmá, kí ohun táwa lówó bá lówó kó mọ́ lówó mọ́. Ọlọ́run mọ̀ mú ẹgbà àwọn ibìkan tí wọ́n náà ò ní fún wa. Wọ́n náà sáà àwọn àárẹ̀ tó mú ẹlẹ́yin mẹ́ta yìí, ẹ̀hẹ́n, nínú àwọn ìyà tọ́lọ́run fi ń kan ohun táwọn lóníṣìnà nìyẹn, kọ́lọ́run lè là wá. Ẹ̀yọ́ mọ̀ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Tẹ́báwọ̀ ṣìnà, ìmọ̀ yọ ohun tamọ̀ ní àpọ́nlé ọmọ ànábì Ádámù mọ́ yọkò lára rẹ̀. Bẹ́ẹ̀ ni náà lẹ́fi ẹni tí ń ṣe ṣìnà ní ìsìnlá pèjúwe tó jẹ́ mílíọ̀nẹ́ẹ̀ lápèjúwe, kàbí tó jẹ́ mílíọ̀dẹ́, kàbí tó jẹ́ ohun tamọ̀ ní olú ìlú táwọn èèyàn mọ̀ pé àwọn ṣífù ni, àwọn pírẹsidẹ́ǹtì ni, àwọn aṣáájú ni. Nígbà tó bá ṣe ṣìnà nílànà tọ́lọ́hun tá a bá fẹ́ dájọ́ fún, àníwò nǹkan aláǹgbó jẹ́ pírẹsidẹ́ǹtì, àníwò nǹkan jẹ́ ohun tamọ̀ ní chief, ó jẹ́ chief, àníwò nǹkan aláǹgbó jẹ́ ohun tamọ̀ ní olówó, ká ní ànídájọ́ fún. Ẹ rí i pé ohun tamọ̀ nínú olówó bẹ́ẹ̀ tí gbogbo èèyàn mọ̀ pé olówó ni. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀hún jùlọ ní Islam, tá a bá fara padà àfàjáde láti ṣe ìdájọ́ ṣẹ̀ríà fún yàmọ́ lẹ́yìn tó fẹ́ fún ní ohun tamọ̀ ní bílálà ni kàbá fẹ́ jù kó pa. Ẹ rí i pé ohun tamọ̀ ní ọ̀wọ̀ tí a mọ̀ ń wọ̀ tá a mọ̀ wọ̀ tẹ̀ ọ̀hún yóò ṣe kí ni yàmọ́ ló bọ̀ kí ohun tamọ̀ ní ọ̀wọ̀ yàmọ́. Allahu Akbar. Ló fi yẹ pé kémi pẹ̀lú yín ká ṣàkíyèsí níbi ọ̀rọ̀ ṣìnà dé. Bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ bá jẹ́ ẹni tí ń ṣe ṣìnà, bó bá jẹ́ ẹni ire tẹ́lẹ̀, orúkọ ẹni ire yẹn ó kó lára rẹ̀, ó di òbílẹ̀ jẹ́ èèyàn. Kálẹ̀ ẹni ire tẹ́lẹ̀, ìgbà tí kò tí ṣe ẹni ire, ẹni ire ni o, Àmọ́ tó bá ti ń ṣe ṣìnà, bá ṣì bá lọ tú jàmọ́ tí wọ́n sì mú òbí ẹ̀jẹ̀ kan àwọn eléyìí, ǹjẹ́ ó yé ó gbọ́ orúkọ tuntun. Bẹ́ẹ̀ náà ni alábòsí làwọn eléyìí, oníjàmbá ni wọ́n, ọmọ ni wọ́n ń gbé sọ́dọ̀ rẹ̀ jàmọ́ ló fi dín gbó fún lóyún, ó ń bímọ fún jàmọ́. Èèyàn bá ti ń padà gbọ́ orúkọ bẹ́ẹ̀ jàmọ́, ń ba ohun tamọ̀ ọmọlúwàbí yẹn ń bàjẹ́ nìyẹn. Àpọ́nlé tó yẹ kán fún èèyàn jàmọ́, àpọ́nlé náà bọ́. Ló fi yẹ kémi pẹ̀lú jàmọ́, àwọn ìwà kan tí Islam tó kọ̀ fún wa, gbogbo ọ̀nà la gbọ́dọ̀ jìnnà sí jàmọ́. Gbogbo ọ̀nà. Bí ìyàwó kan bá tó ẹ fẹ́, fẹ́ ìkejì. Bẹ́ẹ̀ kejì ò bá tó ẹ fẹ́, bí ò bá tó ẹ fẹ́ ẹ̀kẹta, bẹ́ẹ̀ kẹta ò bá tó ẹ fẹ́ ẹ̀kẹrin. Nínú wọn ó rí pupa nu wọn, ó rí kùlẹ̀ tó wọn lówù náà tó sì tẹ̀wọ́ lọ́wù yẹn. Ọmọ ìyá mi wọ́n dún ní Islam. Èyí tó wà ní ìyàwó ńlé tó tún mọ̀ ṣe ṣìnà níta, tó ní ìyàwó ńlé ó nà wọn nìmọ̀ ó kà ṣe tó mọ̀ gbé kan tó fi mọ̀ lọ́ba fi mọ̀ ṣe ṣìnà. Gbéjẹ́ ìyá ọmọ ìyá mi wọ́n jù ní Islam. Àní kò gbéjẹ́ ìyá ọmọ ìyá mi wọ́n jù ní Islam. Àní kò gbéjẹ́ ìyá ọmọ ìyá mi wọ́n jù ní Islam. Bẹ́ẹ̀ kò bá rí ẹ kọ́ mọ́ pé ọba mi, ọba mi Allah, ọba alágbá òun mọ̀ ní rí ẹ o, tí ń sì rí gbogbo nǹkan tí ó ń ṣe. Àáfàá sọ fún mi pẹ̀lú yín pé oníṣìnà tó bá wà láwùjọ tàbá ń pẹ̀lú oníṣìnà ni ojúkójú la fi máa wà níwò pẹ̀lú ojú àpọ́nlé, àníwò pẹ̀lú ojú àpọ́nlé, ẹ̀ àníwò pẹ̀lú ojú àpọ́nlé. Àmọ́ wo ní ojú un trahisseur, yẹn ni ẹni tí wọ́n trahi yẹn, ǹjọ́ yé nkèrè oní trahison ni wọ́n trahi yẹn ẹ̀, nítorí pé kí ni agbọ́ ọmọ fún pé kó kọ́ ọmọ níṣẹ́ ni ṣìnà ló bọ́ ọmọ ṣe ló fi fọmọ lóyún. Subhanallah, ó dọ̀tí létí fún gbẹ tó bá jẹ́ ẹni tó bá ní ìlàkàyè tó sì lọ́mọlúàbí lára, ó dọ̀tí. Ẹ̀rọ ọmọ ìyá mi ọ̀hún jùlọ ní Islam. Àfáà ò tí ì dákẹ́. Àfáà ní nǹkan mọ̀ ní ṣìnà yu'arrid nafsahu azani yu'arrid nafsahu li fawati al-istimta' bi ruhi al-ayn fi al-masakin tayyiba fi jannati al-'adn. Ẹni tí máa ń ṣe ṣìnà láyé ń kó ẹ̀yìn sí ohun tamọ̀ láwọn obìnrin olójú ẹgẹ́ tọ́lọ́run tó tọ́jú kalẹ̀ fún alẹ́ Jánnà. Ọlọ́run ó tọ́jú àwọn obìnrin olójú ẹgẹ́, àwọn obìnrin tó yẹ pé ọmú sọ̀kalẹ̀ rí, Allahu Akbar, ní àwọn obìnrin tí wọ́n yáyì ní ẹwà tí àríwú ẹ̀ rí tọ́lọ́run rẹ̀zẹ̀bẹ́ fún tamọ̀ lọ́mọ àlùjánnà, la ilaha illallah. Tó o bá ti ń ṣe ṣìnà, ìwọ orí bẹ́ẹ̀ ò ní tọ́ sí ẹ o. Tó o bá ti ń ṣe ṣìnà láyé, tó ń ṣe ṣìnà nípamọ́ jàmá, ẹlòmí ń gbé jáde jàmá, ìwọ ọwọ́ àwọn obìnrin àlùjánnà yóò ní tọ́ sí ẹ o, òun kó ẹ̀yìn sí wọn nìyẹn. Láwọn obìnrin tí ó da jàmá, tí wọ́n rẹwà gan, tí ẹwà wọn kọjá bíta ní ó kọjá ohun tá a sọ tá a lè fẹ́nu fi ròyìn, ó kọjá ohun tí a lè fi ẹnu fi ròyìn. Àwọn obìnrin bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ ìyá mi, wọ́n jọ ní sílẹ̀ nígbà tí ẹ bá ṣe ṣìnà, ewu kan bẹ́ẹ̀ ń bọ́ fọ́nítọ̀ òun nínú ìṣẹ̀mí ayé rẹ̀ ni kò ní rí wù táwọn nínú àwọn obìnrin bẹ́ẹ̀ fẹ́ lálejò náà. Níbo? Nínú àwọn ọgbà ìdẹ̀ra, nínú àwọn ọgbà ìdẹ̀ra tí ń tamọ̀ ní kí ni àwọn oore ń bẹ nínú àwọn ọgbà ìdẹ̀ra yìí, àwọn àlùjánnà, àlùjánnà tó lágbára tó dùn jàmá. Tó bá ń ṣe ṣìnà, ò ní rí ìwùkàn báyìí. Tó bá jẹ́ bẹ́ẹ̀, tètè lọ so igi ìwọ tó wà nínú tamọ̀ nínú àwọn ìwà burúkú yìí tó ń ṣe ṣìnà. Àfáà sọ fún mi pẹ̀lú yín pé azina yuharri ala irtikabi anwa' min al-ma'asi. Tẹ́ ẹ wo ohun táwọn ní ṣìnà tá à ń sọ ló mú ẹwú débi pé ẹ̀dá ó tún mọ padà gba àwọn ẹ̀ṣẹ̀ míì tó yàtọ̀ sí ṣìnà nígbà tí ẹ̀ máa jẹ́ ti ń ṣìnà, tí máa jẹ́ ti ń ṣe ṣìnà. Gẹ́gẹ́ bí kí ni kí ẹ̀ máa gé okùn ẹbí, kí ẹ̀ máa jẹ́ okùn ẹbí, ẹ̀ máa jẹ́ okùn ẹbí, ọwọ́ olótọ́wọ́ ẹ̀ fi jẹ́ okùn ẹbí. Ọlá ṣìnà tó ṣe, tó ń ṣe, tó sì wá ń díẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó fa sábàbí tí ẹbí kan fi pín gbọ́wọ́ rẹ̀ tó jẹ́ oníṣìnà. Ṣó ìyá ọmọ ìyá mi òun jẹ́ oníṣìnà, jáwọ́ jáwọ́. Tọ́wọ́ yín pé òun náà ló bá wù ẹ́ fẹ́ ni, sọ fún wọn kan so igi ẹ̀, so igi ẹ̀, kò kó níbi òfo, kó níbi àdánù, kò sì kó níbi ìyà tó jẹ́ ìyà ayé àti ìyà kọ̀kọ̀ sàárè. Bẹ́ẹ̀ náà ni ìyà gbangba àlìkìyàmá. Jìnnà sí, má jẹ́ kí ìyà náà má jẹ́ jẹ́ tiẹ̀, ìyá ọmọ ìyá mi. Bẹ́ẹ̀ náà làfáà sọ pé ohun tá a mọ̀ ní kí ni ṣìnà yìí ló mú èèyàn tí ó mọ̀ padà ṣe òbí méjèèjì náà. Nígbà tá a bá rí ohun tá a mọ̀ lọ́mọ tí a rí pé ṣìnà ní ṣe pẹ̀lú ọkùnrin yìí, mú wọn ká sọ igi ẹ̀, ó ní irọ́, ìyá sọ ìyá sọ tì.
Bàbá sọ bàbá sọ tì lọ́ọ̀dì pé àṣẹ tí ń tamà náà bàbá pa yẹn tó yẹ tọ́lọ́run ọba ló kọ̀ fún wọn, ó ti ń ṣe bàbá àti ìyá. Ọ̀rọ̀ sì lẹ́yìn òun ló fẹ́ẹ́ débi ohun tamà ní kúkúrú wàlídéyìn, ó fẹ́ẹ́ débi ohun tamà ní ìṣe ìyá àti bàbá. Gbogbo ẹni tó bá ti ṣe ìyá àti bàbá jẹ̀mọ́, àlìjánà ń ṣe kí ni jẹ̀mọ́, ń flọtẹ́ lórí omi àlìjánà jẹ̀mọ́ kò fẹsẹ̀ fi múlẹ̀ o. Nínú àwọn nǹkan tí ṣìnà ó tún máa ń ṣe jẹ̀mọ́ tó jẹ́ àwọn aburú tí ń bẹ pẹ̀lú rẹ̀, ìmọ̀ jẹ́ kí ẹ̀jẹ̀ kó jà sílẹ̀ gan jẹ̀mọ́ náà, ẹ̀jẹ̀ ó jà sílẹ̀ lẹ̀. Ṣìnà ó fa sábàbí tẹ́jẹ̀ fi jà sílẹ̀ tá pa àwọn èèyàn jẹ̀mọ́ ní ṣìnà. Ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Wàdínà yuhayyidul àdáwà, ṣìnà tá à ń sọ yìí ó máa ń fa ohun tamọ̀ ní ọ̀tá. Ṣìnà ló fa ọ̀tá rẹpẹtẹ ìṣe ṣìnà jàmá láàrin ohun tamọ̀ ní ẹni tí ń ṣe ṣìnà pẹ̀lú àwọn aráalé obìnrin tí má ṣe ṣìnà. Tàbí àwọn afọjúlẹ̀ tí tàlùbọ̀ wọ ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Tàbí òyìn pé wọ́n bọ́ ọmọ tó ń ṣe ṣìnà tí ò so igi rẹ̀ tẹ́sí sí ibẹ̀ lára rẹ̀ tínú rẹ̀ wọ́n wá dùn nígbà tí ìṣe ohun tamọ̀ náà máa láńké tí ìṣe igi ṣebí èèyàn ni tí wọ́n tọ́jú lóbìnrin tí wọ́n rè láti kékeré tí tó fi débi tó dé. Tá máa kàn pé kó gúnlẹ̀ síbi ohun tamọ̀ níbi tó dáa, a máa rí èèyàn tí ó máa gbẹ̀yìn tí ó máa lù wá nílùú jàmá, ló máa gbẹ̀yìn láti jẹ wá láti jí wa ló jẹjẹ jàmá. Àwọn náà padà rí pé bí àwọn aráalé obìnrin bá mọ̀ tí ò sí kàbí ṣùgbọ́n pé ló fa ọ̀tá léyìí tó lágbára láàrin wọn pẹ̀lú ohun tamọ̀ ní ọkùnrin tí ń bá ohun tamọ̀ ní obìnrin báyìí ṣe ṣìnà. Ẹ̀yọ́ máa yábẹ̀ wọ́n jùlọ ní Islam. Qala Sa'ad bin Ubadah radiyallahu anhu. Sábẹ́ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam nǹkan tamọ̀ ní Sa'ad bin Ubadah, wọ́n sábẹ́ dáadáa yìí, ó ní law ra'aytu rajulan ma'a imra'ati, ó ní tóun bá dán lọ rí ohun tamọ̀ ní èèyàn kan tó dánwò láti bá ìyàwó tòun ṣe ṣìnà jàmá, ó ní la darabtuhu bis-sayf ghayr musaffah, ó ní òun lù òun àfà òun bẹ̀ lérí pẹ̀lú ìdà. Tóun bá fẹ́ bẹ̀ lérí náà, òun ní bẹ̀ lérí pẹ̀lú ohun tá a mọ̀ ní pẹ́ńpẹ́ ìdà àdá, òun ó bẹ̀ lérí pẹ̀lú ibi tó mú yẹn. Nígbà táwọn afáfẹ́ túbẹ̀, ìtumọ̀ yẹn pé òun bẹ̀ lérí tóun ní wẹ̀yìn. Tóun bá dán o fi lọ rí ohun tá a mọ̀ ní èèyàn kan pẹ̀lú ohun tá a mọ̀ ní kíni jàmá, ìyàwó tòun tí ń bá ìyàwó tòun ṣe ṣìnà. Ọ̀rọ̀ yìí wá dé ọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ yìí dọ̀dọ̀ Muhammad, ihun tí mo ta mọ̀ ní Sáàdì tí ó sọ. Faqal, Ànábì wa ń sọ, ta'jabuna min ghayrati Sáàd, ẹ ń ṣe ìmọ̀ nípa jalousie nípa owó Sáàdì ni, ẹ mọ́ ṣe ìmọ̀ o, wallahi la'ana aghyaru minhu. Ànábì kódà òun tún jọ ju tamọ̀ ní Sáàdì lọ, tòun tún bú gbóná ju tamọ̀ ní Sáàdì lọ sallallahu alayhi wa sallam. Bí tọkùnrin gbọ́dọ̀ wà nìyẹn. Ọkùnrin ò gbọ́dọ̀ jẹ́ ní tó yẹ pé ló mọ̀ fi ìyàwó ẹ̀ lẹ̀, ọ̀tún wọn fọwọ́ fi pa, wọn fọwọ́ fi pa lára, wọn kì í ṣe ara wọn. Wọn ní ohun tamọ̀ nígbà lóde náà wọ́n ń ṣe nígbà náà c'est un ami de báwo náà pè, c'est un ami de bureau, ǹjọ́yé, c'est un ami de bureau. Wọ́n fẹnu fi pa wọn lára, wọ́n kì í ìyàwó ẹ̀, wọ́n bọ́ lọ́wọ́, wọ́n mú apá rẹ̀ dání, ó sì wá mẹ́ inú tiẹ̀ náà mọ̀ọ́dún gbé náà c'est quoi non, ça c'est rien, ça ne fait rien, ça fait millions de choses. Ẹ̀yọ́ mọ̀ ìyá bí ọ̀wọ́n jùlọ ní Islam. Idan ànábì wa sọ fún Sáàdì pé ń sọ fún àwọn sàábé pé à ẹ̀ ń ṣe ìmọ̀ pẹ̀lú táwọn ní Sáàdù ni, ẹ̀ máa ń ṣe ìmọ̀ o, owó èmi Muhammad mọ̀ tún padà ṣe kí ni, ó tún lágbára jù bẹ́ẹ̀ lọ. Wallahu aghyaru minni. Àmọ́ ohun táwọn ní Ọlọ́run ọba ó sì tún wá jowú ju ohun táwọn ní òun ànábì Muhammad lọ. Tàbá àgbẹ̀ Ọlọ́run jowú kò dàbí owó ohun táwọn ní àwọn owó ẹ̀dá o, nítorí àwọn sùfàtù kan wà, àwọn ìròyìn kan wà tó wà fún Ọlọ́run ọba, kò jọ kankan nínú tọ́lọ́run ọba tó dá. Nítorí Ọlọ́run laysa kamithlihi shay'un wa huwa as-sami'ul basir, kò sáàfijọ́ fún Ọlọ́run ọba níbi ìṣe tòun, níbi ọ̀rọ̀ tòun jàmá, kò sáàfijọ́ fún Ọlọ́run ọba. Ìdá nínú àwọn ìṣe yìí, nínú àwọn ìròyìn, ìbínú Ọlọ́run bínú, àmọ́ ìbínú Ọlọ́run ò jọ ìbínú kankan nínú tó dá. Ìdá Ànábì Muhammad sallallahu alaihi wasallam sọ nínú hadisi yìí pé Ọlọ́run tó wá padà jowú jù wọn Ànábì Muhammad lọ sallallahu alaihi wasallam. Wa min ajli ghayratillahi, nítorí tamà ní owó Ọlọ́run, harramallahu al-fawahisha ma zahara minha wa ma batan, ló fi jẹ́ pé Ọlọ́run ọba Ó fi kọ ohun tá a mọ̀ ní ìbàjẹ́ èyí tó hàn ní àbí èyí tí ó pamọ́ lórí rẹ̀. Hadisi Imam Bukhari ni ó pa hadisi wa fẹ́mi pẹ̀lú yín. Níbi táfi parí wá sí jàmá táfi ṣe ohun tá a mọ̀ ní àkọọ́lẹ̀ jẹ́ ní àkóbò wá sí wọn lẹ̀. Ẹ̀yọ́ mọ̀ ìyá mi wọ́n jọ ní Islam, òun ní gbogbo ẹni tó bá wà lórí ìṣesí sí náà yìí, ẹ̀já lọ tó bá o, ká tètè sáré lọ so igi, ká wá ohun tá a mọ̀ ní bàbá ìyàwó, ká wá lọ kàn sì so igi fún wa láàrin ìṣẹ́jú. Àmọ́ sọ pé igi ìfẹ́ so igi ọlá, ìfẹ́ so igi sàlámọ̀lẹ́kùn ni ló fà ní fi so igi gẹ́gẹ́ sàlámọ̀lẹ́kùn ló lálùbáríkà o. Ẹ jáde kóra kóńbi ohun tá a mọ̀ níwọ̀ ẹ̀ṣẹ̀ o, kọlọ́jọ́ kó tó dé, kí àwọn mọ̀lẹ́kà tí ń bẹ lọ́dún àti ọ̀tún àtòsí èmi pẹ̀lú yín, ká má fi kọ ohun tá a mọ̀ ní ìwọ̀ ẹ̀ṣẹ̀ sínú ohun tá a mọ̀ nínú àwọn tákàdá wa ká tó dín pa lọ pàdé Ọlọ́run. Àbí Ọlọ́run gbogbo ojú tá lọ pàdé Ọlọ́run náà, kọ́lọ́n já pàdé Ọlọ́run lẹ́yìn tọ́rọ̀ mú kó náà ṣe wa. Èyí tá a bá ti wá ti ṣe nínú tá a mọ̀ nínú ojú òkùnkùn, ẹ̀jẹ̀ tó wà foríjì lọ́dọ̀ Ọlọ́run ọba. Inna Allaha kana ghaffara. Ọlọ́run ọba ọba aláforíjì Ọlọ́run ọba kó foríjì oníkálukú wa, kó gbàdúrà wa, kó kún wa, kó wá ṣe wa ní ewu lórílẹ̀. Gbogbo ọjọ́ tí ó bá wá yá, ká jáde kó láyé lẹ́yìn tọ́lọ́run ó yọ́nú sábọ̀ rẹ̀, ká má jáde kó láyé lẹ́yìn tọ́lọ́run ó bínú sí àbọ̀ rẹ̀. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.